TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá sì níyọ̀ léèpẹ̀. Ẹ wò ó, ẹ má fi wéra wọn, ó jura wọn lọ. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn náà ń pè bí o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú déédéé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáńlá ayé lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀, níbi tá a ti mú àwọn ìwé ìròyìn ilé wa wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Àwọn kókó tó sodo sínú àwọn ìwé ìròyìn ilé wa ńlá mú wá fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì ń gbádùn ẹ̀. Ẹ ṣeun. Lágbára lọ́wọ́ Elédùmarè, ipa ò ní pín. Yèyé Gbàgede Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ Èrúwà Òjòkó oníròyìn tún ti dé, ká máa kó o fún yín lóníràbájì kan àti lónírẹ̀gẹ̀dẹ̀ fín bẹ́ńbẹ́yẹ́kẹ́ ń bẹ́ ń kalẹ̀ o. Èmi nìkan kọ́ ni mo wà lórí ètò.
Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyùn, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn òun là á bálé oyin, ẹyin tútù tútù là á bálé olúwẹ̀rì. Ẹ kú ojúmọ́, adùn ní tiwa lónìí. Jímọ̀ olóyin lónìí o, lọ́ọ̀dẹ kó wá, àmọ́ láyẹn ni, àmọ́ lóyin ni, àyẹ̀wò sì máa dùn yùngbàyùngbà tó ní alágbàmọ́nàkàì. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀ níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní àti máa gbọ́ wa lónìí. Atókòdé lóní kẹ̀kẹ́ lúkẹ́ nítorí pé ẹ tún gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Lónìí ẹ gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ìròyìn tí wà wájú wá ń bí ká bẹ̀rẹ̀ sí káwọ́ kókó oníròyìn ń jáde bí ìgbèyàn kókò kókó nù kòkò tó ṣe à ń kanlẹ̀ kórókó lóní kókó. Àkọ́kọ́ ìròyìn wájú mi ní sọ wípé bí ìṣèjọba ààrẹ Buhari bá ti parí, wọ́n padà sóko ni. Àbẹ́gbọ́, bí ìṣèjọba ààrẹ Buhari bó bá yìí tẹnubodò, iṣẹ́ àgbẹ̀ mo fẹ́ lọ yàn láàyò.
Iṣẹ́ ọmọ oko náà nìyẹn tẹ́lẹ̀.
Ká sọ fún ọ bẹ́ẹ̀, ká sọ fún ọ bẹ́ẹ̀. Èmi kọ́ o, Fẹ́mi Adésínà ló sọ̀rọ̀. Ẹ dákun, kí ló rí lọ́bẹ̀ tí ìwà rọwọ́ ẹ gbọ́ lójúmọ́ òní.
Ọ̀kan pàtàkì nínú àwọn alákòóso ilẹ̀ Nàìjíríà, ó mà ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Ó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PRP nípínlẹ̀ Cross River. Ìwé ìròyìn The Punch ló kọ láàárọ̀ yìí, èmi ó sì kà á fún yín bí ìròyìn bá wọra.
Ọkùnrin kan rèé, ọkọ ìyàwó ni. Ó tàyàwó ẹ̀, kò fi mọ sórí ẹ̀ nìkan, ó tún ta ọmọ rẹ̀ ọmọ ọdún 2. Èló gan-an ló gbà lórí wọn? Ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà ní o. Ẹ gbọ́yé tó jẹ́ lónìsàn bí n bá bẹ̀rẹ̀ ìròyìn tán.
Adébáyọ̀ Adélábù, ó mà ti kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2023. Ó sì ṣèlérí pé òun á yẹ àga mọ́ Ṣèyí Mákindé nídìí pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ìwé ìròyìn The Punch ló kọ, èmi kọ́.
Gómìnà ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ó ti sọ pé ẹ wo àwọn agbésùmọ̀mí, Wọ́n ti ríbi tó tutù bá sí o. Wọ́n ti ń gba ìjọba ìbílẹ̀ méjì kan tán po ní Kaduna báyìí. Ibo ló ń fẹ́ gbé ọ̀rọ̀ ń gbà báyìí láriwo tí ń pa. Ìròyìn ẹ̀ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí o.
Sanwó-Olú, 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 ẹ̀ẹ́mélòó la pè ọ́?
Ẹ̀ẹ̀mẹ́ta ni.
Sanwó-Olú ò tiẹ̀.
Ìwọ nìkan ló pè é, mi ò gbọ́.
Àwọn tí wọ́n ń pè ní, kì í ṣèmi náà. Sanwó-Olú ò tiẹ̀ sí ìwà aráyè dá wọn lóhùn. Wọ́n ní Sanwó-Olú, gbẹ́sẹ̀ kúrò lórí ìjọba ìbílẹ̀ mẹ́fà tó ní káwọn ọlọ́kadà má ṣiṣẹ́ dé mọ́. Gbẹ́sẹ̀ kúrò ń bẹ́ẹ̀, káwa náà lè ṣe kí ni, ká lè dìbò, ká rọ́ ìbò, ká kó ìbò fún ẹ nínú ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023.
Àwọn wà ní sọ yẹn.
Àwọn àjọ àwọn sẹ́ríkì àjọ àwọn Haúsá nípínlẹ̀ Èkó ni wọ́n sọ fún Sanwó-Olú bẹ́ẹ̀ pé etí rẹ̀ mélòó, gbèsè kúrò níbi tó ní káwọn àwọn ọmọ wa tó jẹ́ Haúsá kí wọ́n má ṣiṣẹ́ dé mọ́, káwa náà lè ṣe kí ni, ká lè rọ́ ìbò fún ẹ nínú ìdìbò tó ń bọ̀. Ṣé o mọ̀ bóòlù ẹlẹ́ẹ̀kejì? Ìwé ìròyìn The Punch ló sọ láàárọ̀ yìí.
Màá sáré ka kókó eléyìí náà jáde. Wọ́n ní ọ̀ràn ń bẹ o lẹ́kẹ̀ẹ́ ètò ìlera tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn elétò ìlera wa, àwọn dókítà dókítà tí wọ́n tó 727, 727, wọ́n ti ń sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n náà gbalẹ̀ UK lọ láàrin bíi oṣù 5. Ètò ìlera wa ó sì à ń da gẹ́gẹ́ nìròyìn ẹ̀ ń sọ. Ẹ gbọ́ làbárí ìròyìn láàárọ̀ òní. Àwọn ìròyìn yẹn àti kà àwọn kókó ẹ̀ jáde fún yín. Akẹ́kọ̀ọ́rẹ́rẹ́ láìpẹ́. Ojú òpó YouTube wa ní kẹ́ ẹ lọ lóní tààràtà. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Ẹ kọ ìròyìn ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ yẹn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ ń gbádùn ìròyìn wa níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ ṣe wá rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ òun, òun lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolówó ọjà wa fún ìpolówó ọjà yín, torí pé ìpolówó ọjà báyìí làgùnmu òwò. Ẹ wá polówó ọjà yín lọ́dọ̀ tiwa, káwa ò fi tiwa ká igbé tí yín lárugẹ, kẹ́ẹ̀sì má ta wàràwàrà. Ẹ ká bẹ̀rẹ̀ sí mú àwọn ìròyìn ọ̀hún.
Tọ́ ọ̀dà, kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi ń bí. Mo gbé fàròyìn janlẹ̀ láàárọ̀ òní, ìwàjà ìgbà tí ifá fọhùn.
Babaláwo kárí.
Ìgbà tí ifá fọhùn, ifá àròyìn mi fọhùn láàárọ̀ òní, ó ní bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹnìkan tó pe rẹ̀ ní olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lẹ́ka àròyìn àti polongo. Ẹ ti mọ̀, Fẹ́mi Adésínà. Ó wí pé bíjọba ààrẹ Buhari bá ti tẹnu wodò, òun ò ní nǹkan míì tóun tún fẹ́ ṣe, òun ò mọ̀nà míì tóun tún lè gbà. Kódà iṣẹ́ oríran ni wọ́n ní òun ló yẹ kéèyàn ó ṣe. Oníṣẹ́ àgbẹ̀ gan-an níṣẹ́ tó ríran òun, òun ó sì padà di iṣẹ́ àgbẹ̀. Fẹ́mi Adésínà ń sọ̀rọ̀, ó wí pé ẹ wò ó, àwọn kan wá ṣàbẹ̀wò sóhun tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó. Wọ́n nígbà tán dé, wọ́n wá ní Fẹ́mi Adésínà o, a máa ń fẹ́ o láti wá jẹ bàbá àṣàlẹ̀ wa nú ẹgbẹ́ àwọn àgbẹ̀. Ó ní àfi ìgbà tó lọ́ọ́ rán wọn wá, ó lọ́wọ́ pé àá wọ́n ní bínú ṣe rí lóbì yàn. Ẹ ti ṣe á mọ̀ pé tí n bá kúrò lórí ọ̀dọ̀ ààrẹ Buhari tó bá parí ìjọba, iṣẹ́ àgbẹ̀ ni mo fẹ́ lọ yàn láàyò. Ẹ ṣe àmọ̀ bẹ́ẹ̀ tẹ wá tún wá wò mí sùsùsù tẹ fi mí ṣe bàbá àṣàlẹ̀ yín nínú ẹgbẹ́ àwọn àgbẹ̀. Ó wá kọ̀rọ̀ sójú òpó tó Facebook rẹ̀ níbi tó ti wí pé ẹ̀yin ọmọ ńlá Nàìjíríà, ẹ kú àfojúsọ́nà o, òun ṣe tán láti padà sóko nítorí pé àjò lè dùn títí kó nílé mọ́relé, tó bá sì ti relé oko lóore lọ padà sí. Àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà kan ní káìláì Fẹ́mi Adésínà, oko náà ló yẹ ọ́ o. Ìròyìn ẹ̀ pọ̀ ọ̀fẹ́jú kẹ̀kẹ́ wọ́n ti kọ́ ni o, lèmi sì ṣe kà á jáde lójúmọ́ òní, àbí?
Bẹ́ẹ̀ ni, oko ló yẹ ọ́, níbọ̀ ọmọ oko náà ni ọ́.
Ọ̀pọ̀ yẹ̀yẹ̀.
Ẹ wò ó, nínú ìwé ìròyìn The Punch tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí, ọ̀kan pàtàkì nínú àwọn alákòóso ilẹ̀ wa Nàìjíríà ló ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ o. Ó ti lọ sí ẹgbẹ́ òṣèlú PRP nípínlẹ̀ Cross River. Ìkan kòkò kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn APC nípínlẹ̀ Cross River, ìyẹn Pastor Uzani Uzani, la gbọ́ pé ó ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú People's Redemption Party, ìyẹn PRP. Èèkàn kòkò yìí ló jẹ́ alákòóso tẹ́lẹ̀, ẹ má bínú, ló jẹ́ alákòóso tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ agbègbè Niger Delta, tí fífi agbègbè Niger Delta, ìyẹn ọ̀rọ̀ àwọn ará agbègbè Niger Delta, ó ti fi ibẹ̀ sílẹ̀. Ó ní.
Èròǹgbà òun láti díje du ipò gómìnà iná ló mú òun kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ó níbi tó ti ń bá oníròyìn sọ̀rọ̀ lánàá, ó ní lóòótọ́ ni o, òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC torí APC ní wọ́n ní àwọn ẹni tí wọ́n fẹ́ fà kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC fún ipò gómìnà. Ó ní bẹ́ẹ̀ kẹ̀, síbẹ̀síbẹ̀ náà, olùdíje 17 ọ̀tọ̀ọ̀tọ̀ ló jáde dupò gómìnà lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Cross River. Ó ní ẹ wá wò ó, alákòóso tẹ́lẹ̀ náà ó fún ọ̀rọ̀ Niger Delta, Usani Usani, ó ní ẹ wá wò ó, àdìjọ dá ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ ní ìpínlẹ̀ Cross River ni. Ó ní gbogbo bí ẹgbẹ́ òṣèlú APC ṣe ń gúnrégé nípínlẹ̀ Cross River, ó ní kò ṣẹ̀yìn tòun o. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ó ní wọn kì í ṣọ̀tá tòun, ó lọ́rẹ̀ẹ́ tòun ni wọ́n. Ó ní ṣùgbọ́n fífi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ kò dá lórí pé òun fúnra ara tòun náà òun fẹ́ díje du ipò ààrẹ àìlú ipò gómìnà ní ìpínlẹ̀ Cross River. Àwọn òṣèlú PDP, APC sì rèé, wọn mọ̀jú kí wọ́n fààyàn kalẹ̀ lọ. Ó ní eléyìí ò sì bá òfin ìjọba àwa ara wa mu gẹ́gẹ́ bí òfin democracy tá à ń tẹ̀lé. Ó ní òun ò bá wọn jà o, ó ní kò síjà, ó ní wọn kì í ṣọ̀tá òun, ṣùgbọ́n òun gbọ́dọ̀ fi ibẹ̀ sílẹ̀ kí èròǹgbà tòun náà kó lè wá sí ìmúṣẹ. Ìròyìn rò pé Usani jẹ́ ọ̀kan gbòógì nínú alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Cross River. Òun ló mú ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yàn sí ipò mínísítà ní November 2015 sí May 2019. Àmọ́ Usani la gbọ́ pé ó ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ tó ló fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Cross River. Ẹlẹ́ẹ̀kẹrin sì rèé tí ó bá fi díje dupò gómìnà ní ọdún 2023. Ẹlẹ́ẹ̀kẹrin rèé torí pé ó ti jáde lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ díje dupò gómìnà nípínlẹ̀ Cross River tí ò wọlé. Tó bá yìí jáde ní ọdún 2023, ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ rèé. Ọlọ́run yóò bá ṣe o.
Tọ èmi tún jáde wájú tèmi náà bí. Gómìnà ìpínlẹ̀ Kaduna ni mo sì ń wò, Nasir El-Rufai, ó sọ̀rọ̀ kan. Ó ní àwọn agbésùmọ̀mí tẹ́ kàn ń wò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó náà ti kọjá bẹ́ẹ̀ o. Ó ní tèmi ti ń tòótọ́, kódà yàtọ̀ sáwọn agbésùmọ̀mí ti Boko Haram, ó látún ti láwọn míì tó ń pè ní agbésùmọ̀mí Ansaru. Ó ní àwọn méjèèjì, ó ní èsì òkọ́kú ni wọ́n. Ó ní apá ibi tá a mọ̀ sí ìlà oòrùn àríwá ni wọ́n wà tẹ́lẹ̀. Ó ní wọ́n ti wá tún nà yẹ́ gan gidi wá sí apá ìwọ̀ oòrùn àríwá. Ó ní lápá bíi adédúró sìn nípínlẹ̀ Kaduna, ó ní ìjọba àbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti gbà sámọ́ lórí o. Wọ́n ní ìjọba àbílẹ̀ Birnin Gwari àti ìjọba àbílẹ̀ Chikun. Ó wá ṣàlàyé nínú èsì àgbéta lórí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tó tẹ́ pẹpẹ rẹ̀ tó sì kà sóde fáwọn èèyàn lù pé ẹ wá wo ibi tọ́rọ̀ dé dúró nípa ètò ààbò ìpínlẹ̀ Kaduna. Ó wí pé àfi kílẹ̀ Kaduna kán má wò sùn o, nítorí pé ọ̀rọ̀ ti yí dande tán po pẹ̀lú báwọn agbésùnmọ̀mí báyìí bí wọ́n ṣe ń fi àwọn lápè. Onínú àkọọ́lẹ̀ àjálù àti àwọn àkọlù tí wọ́n ṣe, onítẹ̀ bá gbàgbé, onípínlẹ̀ Kaduna yìí náà òun ni wọ́n ti sọ àdó olóró sí ọkọ̀ ojú irin. Onípínlẹ̀ Kaduna yìí òun náà ti lọ sí pápákọ̀ òfurufú kan tí ń bẹ́ẹ̀. Onípínlẹ̀ Kaduna yìí ni wọ́n ti sọ sẹ́sàwọn oríṣiríṣi abúlé àti àwọn agbègbè. Ó ní pàápàá jùlọ láwọn ìjọba àbílẹ̀ méjèèjì tó ń ti sọ sóde yìí. Ó ní tèmi ti ń tòótọ́. Oníbẹ̀yìn bá wá rò pé bóyá ó rọgbọ, ó ní kò rọgbọ. Ó ní kódà nínú ìwádìí táwọn ṣe, ó láwọn tó fi hàn dé wípé igbó Sambisa là ń pariwo tẹ́lẹ̀ o, páwọn agbésùmọ̀mí wà, wípé kì í ṣe apá igbó Sambisa yẹn nìkan mọ́. Kódà wọ́n ní wọ́n ti fẹ́ wá sínú ìlú, wọn tiẹ̀ ti gbàlú tán po ni, inú igbó wọn gbé mọ́, àwọn náà ti dọmọ ìgboro. El-Rufai sọ bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ o nínú ìròyìn yìí, mo sì kà á jáde ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ojú òpó ayélujára kan ni ó kọ tí mo sì kà á lójúmọ́ òní.
Ẹ wò ó, ìwé ìròyìn The Punch ó tún ro, ó ní Adébáyọ̀ Adélábù kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2023. Ó sì wá ń ṣe ìlérí pé òun á yẹ àga mọ́ Mákindé nídìí pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Olùdíje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó tún jẹ́ igbákejì gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ wa Nàìjíríà nígbà kan rí, ìyẹn olóyè Adébáyọ̀ Adélábù, Ló ti kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bó bá di ọdún 2023. Ó kéde èròǹgbà rẹ̀ lánàá nípínlẹ̀ Ọ̀yọ́, torí ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC. Níbi ayẹyẹ kan, ayẹyẹ ńlá kan ni wọ́n pè ó, níbi ayẹyẹ ńlá kan tó wáyé lánàá nílùú Ìbàdàn ní Adélábù ti kéde pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo kájú ẹ̀, èmi kọ́, ó lóun kájú ẹ̀, ó lóun ka òun sì ṣó nínú ètò gbogbo. Ó ní yóò òun ó gba àga mọ́ àga àléfà mọ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́ lọ́dún 2023 pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ ìbò rẹpẹtẹ ẹ̀yìn ọmọ ìpínlẹ̀ ti Ọ̀yọ́. Adélábù ní gbogbo ọmọ àti ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀rọ̀ Ṣèyí Mákindé ti sú, ó ló ti sú wọn. Ó ní wọ́n kàn ń rọ́jú ni, ó ló sú wọn sútẹ́ bí àṣà bẹ̀bẹ̀ yẹ́kẹ́. Ó ní wọ́n kàn ń rọ́jú ni nítorí àìṣedéédéé Ṣèyí Mákindé. Ó ní ní gbogbo ọ̀nà ní Ṣèyí Mákindé ló ti kùnà. Ó ní Adébáyọ̀ Adélábù ní òun lóòótọ́ lóòótọ́ lòun pàdánù ìbò rẹpẹtẹ ní ọdún ètò ìdìbò táwọn ṣe kọjá. Ó lóun pàdánù ìbò rẹpẹtẹ ní ọdún 2019. Ó ní àmọ́ kì í ṣe ìfẹ́ Ọlọ́run o fún Ṣèyí Mákindé láti jáwé olúborí nínú ètò ìdìbò táwọn ṣe kọjá. Ó ní àìkàn kòkò kan nínú ẹgbẹ́ òṣèlú APC inú náà ló ti Ṣèyí Mákindé lẹ́yìn tó rọ́bò fún, tó kó ìbò fún. Ó ní àmọ́ bèbí ti ṣẹ́jú, Ṣèyí Mákindé bèbí ti ṣẹ́jú. Ó ní èèkàn kòkò yìí ó ti wá padà sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí. Ó ní họ́bì wò ó, ìgbà àga àléfà lọ́wọ́ rẹ̀ Ṣèyí Mákindé, bèbí ó ti ṣẹ́jú. Ó nítorí gbogbo ọ̀nà ní Ṣèyí Mákindé ti kùnà. Ó ní láti gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ dé èbúté ayọ̀. Ó ní Ṣèyí Mákindé ti kùnà. Adélábù ní mélòó làbákà nú eyín Adépèlé. Ó ní tinú ọrún tòdí ọjọ́ 450 èrìgì iná ló fìdí múlẹ̀ tí ò yọ. Adélábù ní lórí ètò ẹ̀kọ́, ó ní Ṣèyí Mákindé ó kùnà. Ó ní lórí ètò ààbò, ó ní Ṣèyí Mákindé ó kùnà. Ó ní lórí ètò ìlera, Ṣèyí Mákindé ó ti kùnà. Ó ní lórí ètò iṣẹ́ àgbẹ̀ ńkọ́ tó jẹ́ iṣẹ́ ilẹ̀ baba ńlá wa, ó ní Ṣèyí Mákindé ó kùnà. Ẹ wò ó, ó ní gbogbo ibi tí Ṣèyí Mákindé ti kùnà yìí gan-an ìlò òun máa mójútó pátápátá. Ó ní pàápàá jùlọ ẹ̀yin ará àgbègbè Ìbàràpá àti Òkè Ògùn, ó ní ẹ máa jó, ẹ máa yọ̀. Ó ní kí ni òun ò mójútó. Ó ní ṣe bẹ́ẹ̀ rí ọ̀nà Ìbàdàn sí Ìsẹ́yìn, ó lọ́nà òun kò yẹ kó jẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Ó ní Ṣèyí Mákindé ṣe bí bàbá wa Ajímọ̀bí ti sanwó rẹ̀ kó tó kú òníṣèjọba, kí ló dé tó ṣe é? Adélábù ó ní gbogbo rẹ̀ ìlò òun ó ṣe. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má mi kàn. Adélábù lòun máa dẹ́rìn pẹ̀kẹ́ yìí tóun bá wọlé ní ọdún 2023. Ní ìwé ìròyìn The Punch ń ké láàárọ̀ yìí. Ẹ wo ìròyìn ń pọ̀ láàárọ̀ yìí, ẹ lọ gba balance ẹ̀ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Yèyé gbàgede o.
Ń jẹ́ o.
Èmi tó jáde wúkẹ́ wájú mi, ó ló ti ń pa kaṣọ́bọ̀ o fúnlẹ̀ Nàìjíríà. Ó ní ètò ìlera wa ó ti ń sapá kan jà mọ́ gbé, nítorí pé àwọn tó jẹ́ dókítà dókítà akọ́ṣẹ́mọṣẹ́ tó yanrantí tí wọ́n jẹ́ 727, 727 ló ti kú ò báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà nípa kàyáká láàárín oṣù 5. Ilẹ̀ UK ni o. Gẹ́gẹ́ bí tí ròyìn wí, ó ní lágbè ètò ìlera wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà ń ṣe lọ́dà bí ìgbà tí ọ̀rọ̀ ètò ìlera ọmọ aráàlú ò kájọba lára rárá lórílẹ̀‐èdè yìí. Lọ́wọ́ kan ni wọ́n ní gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí wọ́n ṣe láàárín oṣù kejìlá ọdún 2021 sí oṣù karùn-ún ọdún 2022 tá a wà nínú èyí, wọ́n ṣàfihàn pé ilẹ̀ UK gbàlejò, ìyẹn United Kingdom, wọ́n náà gbàlejò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wá síbẹ̀ láti wá máa ṣiṣẹ́ dókítà akọ́ṣẹ́mọṣẹ́. Wọ́n tún wá fi kún ọ̀rọ̀ ẹ̀, wọ́n ní nínú àkọọ́lẹ̀ eléyìí tó wà lóde pẹ̀lú iye orílẹ̀-èdè tó wà àti bí àwọn dókítà ṣe ń lọ sáwọn orílẹ̀-èdè yẹn sí lágbàáyé, ilẹ̀ UK làkọ́kọ́ eléyìí tó ọmọ ilẹ̀ Nàìjíríà pọ̀ sí jù lọ. Bákan náà ni wọ́n ní ilẹ̀ India ó gbá tẹ̀lé àti Pakistan. Wọ́n ní kí ni ìdí tán fi lọ nígbò jẹ́ pé ìgbà yìí gbádùn àwọn dókítà níbí, ìjọba ò ríro ìgbé wọn lárugẹ, wọn ò ríro ibi tí wọ́n sì ti ń ná ní wọn làwọn náà ṣe bẹ́ẹ̀ lọ ná ní nípa bí wọ́n ṣe ń gbéra lọ sápá abẹ kí wọ́n lè ná ní wọn. Ìròyìn yẹn wá ṣàlàyé rẹ̀ wípé ó ti ń sún ní sútẹ́ o, orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ètò ìlera wa, rògbòdìyàn ti ń bẹ́. Ìròyìn yẹn wí o, ó wà bẹ́ẹ̀ lápá bí láàárọ̀ òní. Ìròyìn kan náà wà lápọ̀dọ̀ mi bí.
Tó máa wù mí kí n sáré fi ṣe alájòmọ́. Eléyìí ló sọ wípé ọkùnrin kan tó jọ́kọ ìyàwó wọn ló smart, ìyẹn ni pé wọ́n ló járe ẹ̀.
Ó jáfáfá.
Ṣùgbọ́n bó ti járe ẹ̀ lọ náà níléeṣẹ́ ọlọ́pàá járe ẹ̀ wá.
Ó já padà.
Ìròyìn yẹn sọ pé ọkọ ìyàwó kan rèé o, ó tàyàwó ẹ̀, kò fi mọ síyàwó tó tà nìkan, ó tún gbé ọmọ náà tà. Èló gan ló ta ọmọ, èló sì ló tàyà? Làbárẹ̀ ìròyìn rèé. Ìròyìn kà jáde gẹ́gẹ́ bá ṣe kọ́ wọ́n pé ìyàwó ọmọkùnrin yìí, òun ni ọkùnrin ọ̀hún fún rẹ̀ ẹ̀ tà jáde fún ṣíṣòwò ẹrú, eléyìí tó ta lọ síbi tí wọ́n ti máa bá a lò pọ̀ láti lè máa fi ṣòwò, ìyẹn òwò nàbì ní àwọn orílẹ̀-èdè míì, eléyìí tí wọ́n ní ọmọbìnrin ọ̀hún lọ. Wọ́n nígbà tó ta ọmọ obìnrin ọ̀hún jáde, ó kàn dé pé ń jọ́kan pé ìyàwó òun o, ó yá, àǹfààní iṣẹ́ ti ṣí sílẹ̀ nílùú kan tí í ṣe orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tó lọ́ọ́ máa ṣiṣẹ́ ń bẹ̀. Wọ́n nígbà tó ta jáde, ó gba 600,000 náírà lọ́wọ́ àwọn aráabí eléyìí tí wọ́n mú lọ. Ìgbà ìyàwó dọ̀hún, wọn lójú ẹ̀ rí tó àsìkò tí ìyàwó fi wà lọ́hùn ló tún wọ ọmọ ẹ̀ títí, ọmọ ẹ̀ ọmọ ọdún 2 ló bá gbé tà ní gbàǹjo. Ó tà ní 1.4 mílíọ̀nù náírà, ìyẹn ₦1.4 million. Nígbà tá a bá jẹ owó méjèèjì pọ̀, ó jẹ́ mílíọ̀nù 2 náírà tó pa, tó jówó tó pa lórí ìyàwó àtọmọ nígbà tó tà wọ́n. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ló sọ pé àwọn ti ráwọ́ tó ọmọ ọdún 44 yìí tó pẹ̀ ń jẹ́ Kingsley Essien, eléyìí tí ó gbéyàwó tà. Wọ́n níyàwó yẹn padà wálé o. Wọ́n ní kí ló délé sí lẹ́yìn ìgbà tó rí kó yọ tó ń ti àwọn ẹlẹ́yinjú àánú tó padà rán lọ́wọ́ wá Nàìjíríà. Ìgbà tó dé ló bẹ̀rẹ̀ sí tọpinpin ọkọ ẹ̀ lórí pé ńgbà tó ń dọ́dọ̀ ọkọ, ọmọ ti pòórá. Irú kí leléyìí? Ó ké gbàjarè sí iléeṣẹ́ ọlọ́pàá. Lọ́wọ́ kan, iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n sọ fún un pé wá ń bí àwọn wo ló ta ọmọ náà fún wọn náà sì ti ń wọ ọmọ náà padà báyìí o. Ó ń sú ní sútẹ́, ìròyìn ẹ̀ wí o. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, ẹni tí í ṣe DSP Abímbọ́lá Oyèyẹmí, òun ló fàtẹ̀jáde ọ̀hún sóde wípé ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Lánrè Bánkọ́lé, wọn ló ti ní ó yá, ẹgbẹ́ afurasí náà wá sí ẹ̀ka ìfimúfínlẹ̀ tí yóò máa ṣèwádìí àti tó ń gbógun ti ṣíṣe fífọmọ ṣe ìṣekúṣe láti lè dájú pé ó lamba pa níwájú òfin lẹ́yìn ìgbà tí ìwádìí bá wádìí ara ẹ̀ tán. Ìròyìn ẹ̀pọ̀ fẹ̀jú kẹ̀kẹ́ tó wí pé wọ́n ń gbègbèsẹ̀ láti wá ọmọ o, ọmọ ni wọ́n wá báyìí, eléyìí tí wọ́n tà ní gbàǹjo 1.4 mílíọ̀nù náírà. Ìròyìn ẹ̀fẹ̀jú kẹ̀kẹ́, Punch gbé, Platform Times gbé láàárọ̀ ní àwọn ìwé ìròyìn gbogbo ló gbé jáde. Wọ́n kọ́ ni o, mo sì kà á nígbà tó sì ti kọ́. Kí ló dé tẹ́mi ò ní kà á?
Àbí arákùnrin wọn ló jáfáfá náà ẹ̀sẹ̀ déédéé. Ọlọ́run máa ṣọ́ wa.
Nákòrò àwọn mi nínú àwòrán wájú mi.
Ọlọ́run ní jẹ́ amórí bú sọ ẹnu.
Àmín.
Nínú ìwé ìròyìn The Punch tó wà lọ́wọ́ mi ń bí, wọ́n ní Sanwó-Olú, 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 ẹ̀ mélòó la pè ọ́? Àmọ́ Sanwó-Olú ò tí ì ráàyè dáhùn o. Wọ́n ní gbẹ́sẹ̀ kúrò lórí ìjọba ìbílẹ̀ mẹ́fà tó ní káwọn ọlọ́kadà má ṣiṣẹ́ dé mọ́, káwa náà ò lè ṣe kínní, ká lè dìbò rẹpẹtẹ fún wọn ní. Dákun, ronú sí o, ronú sí i dáadáa. Àwọn aṣíwájú àjọ Haúsá náà ló ń kìlọ̀ bẹ́ẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Èkó. Nínú ìwé ìròyìn The Punch ni wọ́n ti kọ́. Àwọn aṣíwájú àjọ Haúsá ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀, wọ́n sì ń kìlọ̀. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú, pé kó gbẹ́sẹ̀ kúrò lórí bó ṣe gbẹ́sẹ̀ lé àwọn ọlọ́kadà, pé wọn ò gbọ́dọ̀, eégún wọn ò gbọ́dọ̀ ṣẹ́yọ ní ìjọba ìbílẹ̀ mẹ́fà kan ní ìpínlẹ̀ Èkó. Àwọn aṣíwájú àjọ àwọn Haúsá sọ̀rọ̀ kàǹkà fún ìwé ìròyìn The Punch ní àná. Wọ́n ní àwọn Haúsá tí ń gun ọ̀kadà nípínlẹ̀ Èkó, wọ́n máa ń kó ipa ribiribi. Wọ́n ní wọ́n pọ̀, ipa pàtàkì ni wọ́n ń kó nínú ètò ìdìbò ìpínlẹ̀ Èkó àti ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó. Ó ní kò sì yẹ ká sọ pé tí wọ́n bá wo. Sẹ́ríkì àwọn Haúsá náà ló sọ bẹ́ẹ̀ o. Ó ní kò yẹ ká sọ pé tí wọ́n bá wò, kò yẹ ká sọ pé báwo ni ti àwọn Haúsá ṣe jẹ́ nípínlẹ̀ Èkó, torí wọ́n ń kó ipa ribiribi nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó. Ó ní ṣé ẹ gbàgbé, ìwé ìròyìn The Punch níṣẹ́ ìgbàgbé pé gómìnà Babájídé Sanwó-Olú ló ti dá à ń ṣe ọ̀kadà dúró níjọba ìbílẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Wednesday ìjẹta ni ó ṣẹlẹ̀. Wọ́n ní láwọn àgbègbè bíi Etí Ọ̀sà, Ìkẹjà, Sùúrùlérè, Lagos Island, Lagos Mainland àti Àpápá. Gómìnà Sanwó-Olú wípé a ò ní lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ́, káwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá wọ́n máa fi ọ̀kadà hùwà ìkà nípínlẹ̀ Èkó. Ó ní kò jọ rárá, torí ojoojúmọ́ lẹ̀mí ṣòfò lọ́wọ́ àwọn ọlọ́kadà yìí. Bẹ́ẹ̀ làwọn ọlọ́kadà ò bọ̀wọ̀ fún òfin ìrìnnà ti ìlú Èkó. Ó ní Èkó arómisá lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ wà ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ́. Ìyẹn ni Babájídé Sanwó-Olú sọ ní ìjẹta tí ó fi dá àwọn ọlọ́kadà dúró ní ìjọba ìbílẹ̀ mẹ́fà ní ìpínlẹ̀ Èkó. Ní Sanwó-Olú bá ní eégún yìí ò gbọdọ̀ ṣẹ́yọ mọ́ ní àwọn ìjọba ìbílẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà èyí tí a kà sílẹ̀ yìí. Ṣùgbọ́n Sẹ́ríkì Ọbalẹ́ndé tó Sẹ́ríkì tàwọn Haúsá ti Ọbalẹ́ndé lẹ́kọ̀ọ́, ìyẹn Saliu Wàsírì, ó mà ti sọ̀rọ̀. Ó bá oníròyìn The Punch sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Punch pé ẹ jẹ́ sọ fún Sanwó-Olú, ó ní kó tún èrò rẹ̀ pa, ó ní kó tún pa. Saliu Wàsírì ní ohun tó yẹ kí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe ni pé kí wọ́n lọ lo ọ̀nà ìforúkọsílẹ̀ pàtàkì fún àwọn ọlọ́kadà lábẹ́ òfin ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n ń pè ní database. Sẹ́ríkì Ọbalẹ́ndé ló ń bẹ̀ o. Ó ní eléyìí ló máa jẹ́ kí wọ́n mọ kàńdá nínú ìrẹsì àwọn ọlọ́kadà. Wàsílì tún tẹ̀síwájú náà rẹ̀, ó ní ọ̀rọ̀ yìí, ó ní ó gba àwọn ní àkókò tó pọ̀ láti gbìn àwọn bí àwọn ṣe ń gbìyànjú fún ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn Haúsá, èyí tí àwọn èèyàn àwọn tó jẹ́ Haúsá tí ń gun ọ̀kadà. Ó ní àmọ́ àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ tàwọn tó jẹ́ Haúsá tí ń gun ọ̀kadà ní ìpínlẹ̀ Èkó. Ó ní àmọ́ kí gómìnà ìpínlẹ̀ Èkó lọ tún èrò ara rẹ̀ pa. Ó nítorí pé Èkó ò lè ṣe láì gọ̀kadà o. Ó ní Èkó ò tiẹ̀ lè ṣe láì gọ̀kadà. Ó ní látàrí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tí ń fi ojoojúmọ́ ṣẹlẹ̀ lópòpónà nílùú Èkó. Wàsíìrì ní ẹ jẹ́ kí àwọn ọlọ́kadà kọ̀ọ̀kan kí wọ́n lọ sí agbègbè ìjọba ìbílẹ̀ èyí tí wọ́n ń gbé, kí wọ́n ṣèforúkọsílẹ̀ database. Wàsíìrì ní kí Sanwó-Olú má gbàgbé pé àwọn ọmọ Haúsá yìí ni wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ tí wọ́n sì ń dìbò fún gómìnà ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Èkó náà. Ó ní ẹ̀rọ onísọ̀rọ̀ yìí o, gómìnà ìpínlẹ̀ Èkó kó tó bọ́. Sẹ́ríkì Haúsá àti Àjà Ibrahim Ingoma, òun náà sọ̀rọ̀. Ó kí Sẹ́ríkì Haúsá àti Wàsíìrì lẹ́yìn. Ó ní o ṣeun Wàsíìrì, òótọ́ ọ̀rọ̀ ló sọ, jẹ́ ń kí ọ lẹ́yìn. Ó ní mo fẹ́ dúpẹ́ gidigidi lọ́wọ́ gómìnà tí ń bẹ lóde yìí ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú, lórí ọ̀rọ̀ àwọn ọlọ́kadà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tí wọ́n jẹ́ Haúsá. Ó ní Babájídé Sanwó-Olú, ó ní ọmọ gidi ni, ó lé èèyàn pàtàkì ni, ó lóun gbóṣùbà kárí láyé fún. Ó nítorí pé kí ni, ó ní ó ní àgbọ́yé ju amòfin àgbà Babátúndé Rájí Fáṣọlá lọ nígbà tiwọn. Ó ní síbẹ̀síbẹ̀ o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ ọ́, là ń bẹ̀ ìwọ ìjọba ìpínlẹ̀ Èkó, gbé ẹsẹ̀ kúrò lórí ìjọba ìbílẹ̀ mẹ́fà tó ní káwọn ọmọ tiwa tí wọ́n jẹ́ Haúsá kí wọ́n má wa ọ̀kadà dé mọ́. Ó ní bó o bá wá kọ̀ jálẹ̀ tó o bá gbà, ó ní ìdìbò ń bọ̀ o, má gbàgbé o, àwa náà á dù ọ́ ní ìbò tó bá di ọdún 2023. Ẹ wo àwọn aṣáájú àwọn Haúsá tó sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Punch, wọ́n máa pọ̀. Àwọn aṣáájú àwọn Haúsá ti Agége ó sọ̀rọ̀, ti Lagos Island ó sọ̀rọ̀, aṣíwájú Sẹ́ríkì Haúsá ní Òṣòdì òun náà sọ̀rọ̀, Sẹ́ríkì Haúsá ní Mushin òun náà sọ̀rọ̀, Sẹ́ríkì Haúsá Ṣàṣà òun náà sọ̀rọ̀, Sẹ́ríkì Haúsá Agége òun náà sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Punch. Pábánbárì ẹ̀ ní pé ọba àwọn Haúsá tó wà nílùú Agége nípínlẹ̀ Èkó òun náà tún sọ̀rọ̀. Ẹ wò ó, ìròyìn ń kún fọ́fọ́fọ́ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí pé àwọn Haúsá ń kìlọ̀, àwọn Sẹ́ríkì Haúsá wọ́n ń kìlọ̀ fún ìjọba ìpínlẹ̀ Èkó pé ó jẹ́ gbẹ́sẹ̀ kúrò ń bẹ̀ káwa náà ò lè bó o bá fẹ́ rí bò lọ́dọ̀ tiwa. Bí ìròyìn yẹn bí wọ́n ṣe kọ́ ni mo ṣe kà á.
Nígbà sì ti kọ́, kí ló dé tó ní
tí mi ní kà á, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o, olóòrà èèyàn ní kà á tán. Bẹ́ẹ̀ bá fẹ́ gba balance ẹ̀, ẹ̀nà wọ́gán ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Kólúwó kúkú máa ṣàánú wa.
Bá mi kúrò ní o.
Ká máa ṣe bẹ́ẹ̀, ká sáré lọ sókè lọ́hùn. Tá a bá ti dé, á kan lu abala kejì tá a ti máa ń jíròrò lórí àwọn ìròyìn. Bẹ́ẹ̀ yẹ́ bí ọ̀rọ̀ ń bọ̀ tá a jíròrò lé lórí, à ń bọ̀ láìpẹ́.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá.
Láwọn olórin, ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù jèrè.
Ẹ káàbọ̀ padà o, ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Lóòótọ́, inú ìròyìn tẹ gbọ́ tán yẹn, Yèyé Gbàgede Àṣà ó ti jíròrò gan bẹ́ẹ̀, ṣùgbọ́n àtún jíròrò náà lórí ẹ̀ àpẹ̀kẹ́lù gan, nítorí tá a bá ní ká wò ó, ẹ̀yin náà wo lẹ̀wẹ̀rù ọkọ, ẹ wo ohun tí àwọn Haúsá yìí tán ń ṣe àtọ̀rọ̀ tí wọ́n ń sọ.
Bẹ́ẹ̀.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó tó ṣokùnfà tó mú kí gómìnà yìí kó fọ ohun eléyìí sóde pé àníṣe òun tún ti fòfin de ọ̀kadà ní láwọn ìjọba ìbílẹ̀ kan bẹ̀. Ẹ wá sọ fún mi, ẹ wá sọ fún mi, kí ló wá dé? Ṣáwọn nìkan ló ń gọ̀kadà nípínlẹ̀ Èkó ni? Ṣáwọn nìkan lọ̀rọ̀ kàn ní?
Àti pé kí la gbé?
Kí la
Kí ni wọ́n jù? Kí làwọn Haúsá jù? Ṣé ìpínlẹ̀ Kánò náà wà ní, àbí wọ́n rò pé kí ìpínlẹ̀ Katsina làwọn wà? Ìpínlẹ̀ Èkó, ilẹ̀ Yorùbá ní fa, ilẹ̀ Yorùbá ní. Ṣé Haúsá nìkan ní bẹ nípínlẹ̀ Èkó tó fẹ́ dìbò fún ìjọba ìpínlẹ̀ Èkó ni, àbí tó fẹ́ dìbò fún Sanwó-Olú tó bá fẹ́ ṣe sáà kejì, tí wọ́n fi ń dún màwó màwó mọ́ Sanwó-Olú pé ẹ tí ò bá ti gbẹ́sẹ̀ kó àwọn ò ní dìbò fún? Ṣé ìran Haúsá nìkan ní gbèkó ni? Ẹ sọ fún mi.
Kíní kan wà, mo fi ọ̀rọ̀ wá ẹnìkan lẹ́nu wò nígbà kan lórí ẹ̀rọ rédíò ní, kì í ṣe amóhùnmáwòrán bíi eléyìí. Ẹni yẹn ti fìgbà kan rí jẹ́ ọ̀nàrẹ́bù aṣòfin ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá yìí ni. Nínú ìtàkùrọ̀sọ wa, àwọn sọ̀rọ̀ wá sọ kíní kan, ó ní Yorùbá, ó yà mí lẹ́nu kó lóṣèlú lè sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Ó ní Yorùbá ó láti sùn. Lórí rédíò ló ti ń sọ ọjọ́ náà, ó láti sùn. Ó ní ṣé àkín rí àwọn mọ́tò ńláńlá, àwọn mọ́tò tírélà ńláńlá tí wọ́n kó ọ̀kadà sínú ẹ̀, wọ́n wá kó àwọn Haúsá Fúlàní sínú ẹ̀. Ó ní wọ́n wá dé tọ́mákà ti délùú kan, ó ní wọ́n kàn já wọn jù sílẹ̀.
Ìlú kan àbílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá náà ni, àwọn ìlú kan nílẹ̀ Yorùbá yìí, gbogbo àwọn ilẹ̀ Yorùbá yìí náà ni. Wọ́n ní wọ́n wá já wọn lẹ̀, wọ́n gbọ́kadà fẹ́ ní kọ̀ọ̀kan, wọ́n nílé wọn lọ náà o. Wọ́n á ní oníṣẹ́ ẹ̀ mọ̀ wò pé wọ́n ní mission.
Bẹ́ẹ̀ ni.
Oníṣòwò ẹ̀ka jẹ́ kórí wá pé àwọn kinní yìí tí wọ́n dédé wá, ẹni tẹ́ sọ pé kò lówó lọ́wọ́, tí ò nílé, tí ò lọ́nà, tí èèyàn bá lówó lọ́wọ́ kò lè rọ̀kadà.
Kò lè rọ̀kadà o.
Ó ní àwọn kan ló wà nídìí owó tí wọ́n fi ń rọ̀kadà. Kí wá ni wọ́n ṣe ń plant wọn sí àárín wa nílẹ̀ Yorùbá? Ó láwọn béèrè yẹn olóyè ká béèrè. Ṣé kò bá
Jẹ́ nǹkan ọ lẹ́yìn ẹ̀yin Haúsá o, ẹ má gọ̀kadà mọ́ níjọba ìbílẹ̀ mẹ́fà nípínlẹ̀ Èkó. Ẹ dákun, bó ló ṣe kan Sẹ́ríkì Haúsá tí ìbá ṣe pé Sẹ́ríkì Haúsá tàwọn àjọ Haúsá iná ló ra ọ̀kadà fún àwọn Haúsá tí ń gọ̀kadà ń pè.
Tàbí kàn tiẹ̀ tún lẹ́ni lẹ́yìn àwọn yẹn tẹ́ pé ó kàn jẹ́ bíi intermediary, ìyẹn àárín méjì alárinà.
Nítorí pé bẹ́ẹ̀ bá rí àwọn Haúsá tí ń gun ọ̀kadà nílùú Èkó yìí, ẹ̀wọ̀ ẹ fẹ́ lè fi ẹlòmíì kẹ́ ẹ fi nuwọ́, kẹ́ ẹ fi ẹran ara rẹ̀ báyìí kẹ́ ẹ máa fi nuwọ́, tàbí kẹ́ ẹ máa fi ara ẹ̀ gbálẹ̀, torí pé kò jẹun kánú débi tí òrówó rọ̀kadà. Àwọn bàbá àṣàlẹ̀ wọn tó jẹ́ sẹ́ríkí sẹ́ríkí wọ̀nyí ni wọ́n rọ̀kadà fún wọn. Òun ló fi jẹ́ pé ọ̀rọ̀ kàn wọ́n.
Kíní kan wá wà nígbà tí wọ́n gbé ọ̀kadà fún yàn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá ìlú bí a sọ pé wo tó bá ti bọ̀, bóyá ẹni tó ṣe ń bọ̀ nùkan tí ò tí ì délu yẹn rí, ẹ máa gbọ́ mọ́ gbọ́kadà Haúsá o. Ìdí ni pé Haúsá fẹ́ gbọ́kadà fún yàtọ̀ sí yẹn gan, kò ní mọ̀ bí kankan o. Tẹ́ bá ti dárúkọ nìkan, Bẹ́ẹ̀ sọ pé náírà kan lẹ́fẹ́ san, a ní kò sí Bó ló ṣe ń pè àkọ́kọ́ ẹjẹ́ àti bẹ̀yẹn máa rò ó ibi tí yóò mọ̀ nígbà wọn bá ti ń gbèrò lẹ́yìn àti bẹ̀ mọ̀lú.
àníyá a máa lọ ni. wàhálà.
Ẹ jẹ́ sọ fún yín, wọ́n ti wo àárín wa tán. Àti pé gómìnà ìpínlẹ̀ Èkó tó ṣòfin wípé ẹ wá ń bí o, ó fẹ́ rọ́kadà mọ́, kò dárúkọ ẹ̀yà kankan. Kí ló dé tó já wọn ló ń pariwo tó ní lára jù báyìí lásìkò?
Nítorí iṣẹ́ ẹbí wọn tí wọ́n fẹ́ ṣe òun ní. Àní lọ́jọ́ kan ẹnìkan gbọ́kadà, kò wá mọ̀ Haúsá yẹn ò wá mọ̀ yìí pé ẹni tí òun gbé lọ́lọ́kadà yẹn, ilẹ̀ Haúsá ló gbé dàgbà, òun náà gbọ́ Haúsá ni. Ẹni wọ́n wá pè é lórí fóònù pé ẹ̀ló, Haúsá pé Haúsá tó jẹ́ ọlọ́kadà pé ẹ̀ló, ó ń fèdè Haúsá bá sọ̀rọ̀. Ó wá ní à òun wà lórí ọ̀kadà, pé òun gbọ́ ọ̀kadà, pé òun gbèrò. Haúsá tó pè lórí fóònù wá ń bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o ti mọ̀kadà gùn ni? Ó ní à kí ló dé, ṣé ó ní dandan kóun mọ̀kadà gùn kóun tó bẹ̀rẹ̀ sí máa fọ̀kadà ṣiṣẹ́ ni? Ó ní tóun bá máa fi kán èèyàn bíi mẹ́rin lẹ́sẹ̀, òun ó mọ̀ gùn dáadáa. Tóun ṣe rí
ẹni pé mo lanu
ọ̀rọ̀ burúkú tóun tẹ̀rín. Ẹni tí ó gbé sẹ́yìn ìyẹn ń gbọ́ Haúsá tí wọ́n jọ fi ń sọ̀rọ̀ lórí fóònù. Ìyẹn bá sọ fún pé kó jẹ́ kóun bọ́lẹ̀. Ó ní kó dúró, kó dúró, òun gbàgbé bá kíní kan ti jábọ́.
Ó bá ó fi yẹn fi Yorùbá sọ pé à kíní kan jábọ́ lóhùn, kó jẹ́ kó bọ́lẹ̀. Ó bá bọ́lẹ̀ gẹ́lẹ́. Ó ní bóun ṣe bọ́lẹ̀ báyìí, ó lóun bá sọ Haúsá sí pé, ọ̀rẹ́ wa, èmi kọ́ ló pa mí ní sí lára àwọn tó kàn lẹ́sẹ̀ o, ṣáà máa bá máa borí ibu tiẹ̀ lọ. Kì í ṣe pé wọ́n mọ ọ̀kadà gùn o. Ẹlòmíì, àwa tí wọ́n ń gbé ní òfin kọ́ ọ̀kadà, wọ́n bá fi ẹ̀yìn ẹlòmíì tí wọ́n wọ́n títì báyìí ká dìde mọ́. Kọ́lọ́hún ṣọ́ wa, kó gbà wá lọ́wọ́ àwọn ará bí tí wọ́n ti wọnú wa tán, tí wọ́n sì ń ṣe wá ní ṣùtà, tí wọ́n ń ṣe wá lọ́ṣẹ́ lójoojúmọ́, tá a sì ń pé àádúró náà ni. Èmi ò dúró mọ́ o. Yorùbá Nation now lèmi ń pariwo. Èmi Nàìjíríà ti sú èmi, àbí kò tí ì sú wọ?
Ó tiẹ̀ ti expire.
Ó ti expire. Tó bá ti expire, kí ló yẹ ká ṣe? Ká pààrọ̀ rẹ̀ ní ká mú tuntun. Ẹ wò ó.
Ẹ à nítorí àwíjàre.
Lẹ́yìn 700, ẹ̀ẹ́dẹ́gbùṣe náà ló kù, nítorí kò sí ẹ̀ẹ́dẹ́ kankan mọ́ lẹ́yìn 700.
Ṣùgbọ́n kí ní kankan ní ká tó máa lọ, èmi á kàn rọ gómìnà ìpínlẹ̀ Èkó nítorí ọ̀rọ̀ pé ìbò òṣèbò tán fi ń dún mọ̀ òun òun mọ̀ bó bá wù ú.
Kó má gọra rẹ o.
Gbogbo rẹ̀ àti pé mo kí ní kan sọ sí mi lọ́kàn nísìnyí, mo ṣèrántí mẹ́bí gómìnà gan ti fòfin de ọ̀kadà tẹ́lẹ̀ ní bí ọdún kan sẹ́yìn níbẹ̀, kò padà sọ pé òun ti fún wọn láàyè, bóun náà tún ṣe padà bẹ̀rẹ̀ sí kò ṣé wí òtún ní padà ṣẹlẹ̀ lọ́tẹ̀ yìí. Ẹ wò ó, kó máa yóò gba àwọn ọlọ́gbọ́n ní gbòòrò ayé. Ẹ já máa ṣe lọ láàárọ̀ òní.
Ẹ ká máa fèyí ṣe lọ, torí bálágbàgbọ́ ò gbọ́dọ̀ fi yán tọrẹ. Bálágbàgbọ́ bá fi yán tọrẹ, ìjà ní dà ní láti ṣẹ́rí wálé lórí abala tí Ojúmọ́ Aláyọ̀ fún tòní. Àmọ́ ẹ má gbàgbé o, àwọn ètò wa gbogbo ń bẹ ńlẹ̀ lónìí tẹ́ ẹ máa gbádùn ti ìdílé aláyọ̀, kí ìdílé aláyọ̀ má di kíkan á mú wá fún yín lónìí lágbára lọ́wọ́ Elédùmarè, kò ní í yẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ. Àwọn ètò wa tí a sì ń sọ àwọn gbajúmọ̀ láwùjọ náà lóṣù tó ń bọ̀ lágbára lọ́wọ́ Elédùmarè, á máa mú wá fún yín. Ètò pọ̀ rẹpẹtẹ tẹ́ máa jẹ̀gbádùn lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má ti gbàgbé Yèyé Gbàgede Àṣà TV náà o. Kẹ́ ẹ máa lọ bẹ̀, kẹ́ ẹ máa buwọ́ lù ú, kẹ́ ẹ sì máa jẹ̀gbádùn gbogbo àwọn ètò tí ń bẹ lórí ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ipa ò ní pẹ́ wá òye. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi, àríkí oníròyìn ìrúwà òjòkó ní mímọ́ ń lọ lónìí, mo tún padà wá nígbà míì torí kọ́ ìkọ́ bálá ìkọ́ ìkọ́ ọmọ ejò lẹ́sẹ̀, nǹkan kan ò ní ṣe mí, kò ní ṣe ẹ̀yìn náà.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Dàbọ̀.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Ẹ wo, ẹ ti gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó tún dìgbà kan náà o lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI.